Káàbọ̀ sórí ìkànnì SMC DAO Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni a ti máa kọ́ yín bí ẹ ṣe lè download àti lo Nabos Wallet. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, kí ni à ń pè ní Nabos Wallet? Nabos Wallet jẹ́ wallet tí ó faramọ́ fífi coin ránṣẹ́ látòrí nẹ́tíwọ́ọ̀kì kan sí orí òmíì. Èyí fún àwọn olùlò, àwọn users, láǹfààní láti lè lo èyíkéyìí nẹ́tíwọ́ọ̀kì oríṣiríṣi lórí wallet wọn. Èyí tí ó fún àwọn fún àyè gbà wọ́n láti lè fi coin látòrí nẹ́tíwọ́ọ̀kì kan ránṣẹ́ sí orí nẹ́tíwọ́ọ̀kì míì. Nabos Wallet ó fẹ́ farawó apẹ́ bí MetaMask náà, torí pé náà ó faramọ́ oríṣiríṣi nẹ́tíwọ́ọ̀kì. Tá a bá tẹ̀síwájú nínú àlàyé, wọ́n ní Nabos Wallet ó faramọ́ blockchain network oríṣiríṣi tó jẹ́ pé àwọn olùlò, ìyẹn user, wọ́n lè fi crypto asset tàbí token ránṣẹ́ látòrí network kan sí orí òmíì nípasẹ̀ ohun tí a ń pè ní cross chain. Cross chain jẹ́ gẹ́gẹ́ bí pàṣípààrọ̀ látòrí network kan sí orí òmíì. Ẹ jẹ́ ká wo website wọn, kí ni wọ́n ń sọ. Wọ́n á lè download Nabos Wallet lórí App Store fáwọn tó ń lo iPhone àti Play Store fáwọn tó ń lo Android. Bákan náà, ẹ lè download APK rẹ̀ sí orí fóònù yín. Bákan náà, ẹ lè fi extension sórí Chrome browser yín. Òun ni nǹkan tí wọ́n ń sọ ní orí website wọn láti lò ó, compatible with multiple protocols. Nǹkan tí mo ṣàlàyé fún yín náà nìyẹn pé ó faramọ́ oríṣiríṣi network tí ó sì gbà yín láàyè láti fi ránṣẹ́ sí orí network kan sí orí òmíì nípasẹ̀ cross chain. Cross chain yìí ni ó fún yín láǹfààní tó jẹ́ pé ẹ nílò láti máa ṣàyípadà látòrí network kan sórí òmíì. Látara Nabos yóò ṣàyípadà fúnra rẹ̀ fún yín láti lè ṣe bẹ́ẹ̀. Ẹ rí àwọn oríṣi chain tí ó support, ẹ rí i pé ó pọ̀, ó pọ̀, ó pọ̀ jọjọ. Èyí fún Nabos Wallet ní orí ju àwọn wallet tí mo ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀ lọ sẹ́yìn. Ìtumọ̀ ẹ̀ ni pé iṣẹ́ tí wallet ń ṣe ó pọ̀ jọjọ ju àwọn wallet tí mo ti ṣàlàyé fún yín sẹ́yìn lọ. Ẹ jẹ́ kí a lọ sórí Play Store kí a lọ fi Nabos Wallet sí orí fóònù wa. Mo ti wá jáde tí mo ti download ẹ̀ sí orí fóònù mi. Ẹ̀rí, ìyẹn ló fi sọ pé kí n open láti lò. Mo ti open ẹ̀ báyìí. Ó sì gbé mi wá síbí. Welcome to Nabos. Ó lá káàbọ̀ sí Nabos multi-chain. Ó ní ká mú èdè tí a fẹ́ lò, language. A wá English, a sì mú currency, ìyẹn owó tí a fẹ́ máa lò lórí ẹ̀, tó sì jẹ́ USD, ìyẹn tí ń jẹ́ owó dọ́là. Ní àgbà náà, a fún ní access sí àwọn fóònù wa. Lẹ́yìn ìgbà náà, ó ní kí either kí a fi wallet tí a ti ní tẹ́lẹ̀ sí orí fóònù wa àbí kí a ṣẹ̀dá tuntun. A fẹ́ ṣe ẹ̀dá tuntun. Ó ní ká tẹ password àti account name láti lè darapọ̀. Bákan náà, tí a bá ti ní wallet tẹ́lẹ̀, a gbọ́ lórí import wallet tí a sì tẹ̀lé àwọn ìlànà tí yóò máa gbé wá láti lè fi wallet tí a ti ní tẹ́lẹ̀ sí orí rẹ̀. Mo ti kọ́ yín bí ẹ ṣe lè ṣe yún sẹ́yìn. Import account via mnemonic, ìyẹn pé a tẹ nọ́mbà tí a ń pè ní seed phrase. Lẹ́yìn ìgbà náà, a tẹ password wa, orúkọ tó wà lórí àkáǹtì tí a sì gbọ́ lórí next. Ìyẹn yóò gbé wa lọ sí ìpele tí ó kàn láti lè ṣe ẹ̀dá wallet wa náà. Mo fẹ́ ṣẹ̀dá wallet láti lè kọ́ yín. SMC ni mò ń lò. Mo tẹ password èyí tí mo fẹ́ tí mo ti tẹ̀. Bákan náà, n ó tún tẹ̀, ìyẹn ni pé màá repeat ẹ̀. Ẹ̀ẹ̀mejì ni ẹ tẹ password tí ẹni bá fẹ́ ṣẹ̀dá àkáǹtì tí yín náà. Lẹ́yìn tí a bá ti ṣe eléyìí tán, a ó gbọ́ lé kíní kékeré ìsàlẹ̀, a ó sì gbọ́ lórí next. Lẹ́yìn wá ìgbà náà, a mú àwọn nẹ́tíwọ́ọ̀kì tí a fẹ́. Ó ti mú mẹ́rin láti ìpìlẹ̀. Tí a bá fẹ́ fi kún, a ó tẹ èyí tí a bá fẹ́ fi kún. Lẹ́yìn tí a bá ti tẹ̀ tán, àti bí mo ṣe mú pé mo mú gbogbo àwọn nẹ́tíwọ́ọ̀kì tí mo fẹ́ lò, ó ní mo mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí. Ẹ rí. Lẹ́yìn ìgbà náà, Create account. A ní backup mnemonic phrase, backup private key. A ní láti ṣe ìgbésẹ̀ yìí dáadáa. Ìyẹn ni pé kí a rí dájú pé a kọ seed phrase wa síbi ààyè ọ̀wọ̀, ibi tí kò ti ní sọnù, tí alàgàtà ò sì ní fọwọ́ bà débi pé wọ́n ó fa owó wa lọ lórí wallet wa. A wọ̀ lórí next. Ẹ ò ní rí screen mi, nǹkan tí mò ń ṣe lọ́wọ́ báyìí, torí pé ó jẹ́ nǹkan tó jẹ́ pé èmi nìkan ni mo gbọdọ̀ mọ̀. Ìyẹn là ń pè ní confidential. Mo bá ti tẹ̀ tán, ẹ ó rí nǹkan tí mò ń ṣe lórí fóònù mi. Ẹ má bínú bó ṣì ń tẹ lọ́wọ́. Ó ní kí n confirm mnemonic phrase tí mò ń tẹ̀ náà láti padà fi sójú ìwòran yín. Ìyẹn ni pé kí n mú bí wọ́n ṣe kọ sílẹ̀ fún mi tẹ́lẹ̀. Àwọn tí mú. Ẹ máa gbìyànjú àti lo wallet yìí o, torí pé bí ẹ bá gbìyànjú, ẹ kò ní bá nǹkan kan bẹ́ẹ̀, ẹ bá wulẹ̀ dára yín láàmú. Mo fi ń kọ́ yín lẹ́kọ̀ọ́ ni bí ẹ ṣe lè ṣe Nabos wallet, bí ẹ ṣe lè fi sórí fóònù yín àti bí ẹ ó ṣe fi àkáǹtì, bí ẹ ó ṣe ṣẹ̀dá rẹ̀ láti create account. Lẹ́yìn ìgbà tí ṣe léyìí tán, ẹ rí nǹkan tí mo tẹ̀, ojú ewé àkọ́kọ́ ló gbé wá, yẹn tí à ń pè ní home page. Ẹ ti rí wallet address mi ló gbé wá lókè yẹn, iye tí mo sì ní, ẹ rí pé $0 ló wà níbẹ̀. Ó túmọ̀ sí pé mo tí ì ní owó kankan ní orí ẹ̀. Ó gbé bridge, swap àti send, ó gbé wá ní òkè. Ó sì gbé bí tá ti lè lo QR code láti lè scan yẹn fún àwọn tí wọ́n fẹ́ scan wallet address wa pẹ̀lú barcode, pẹ̀lú QR code jàre, ẹ má bínú. Ìyẹn ni eléyìí. Ẹ rí, tí ẹ bá wò, ẹ rí pé Ethereum ìyẹn ETH network ni ó bá wá. Láti lè ṣàyípadà eléyìí, ẹ rí bí TSMC wà lókè, àfọwọ́kàn ẹ ṣe rí, ó gbé àwọn network tí ó wà, ó gbé wá, èyí tí a sì lè mú èyí tí ó bá wù wá láti lò nínú wọn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo ti mú BNB Smart Chain Network tí ó sì gbé mi wá síbi ojú ewé tí a wà yìí. Láti má jẹ́ kí fídíò yìí ó gùn púpọ̀, apá kejì fídíò yìí ó ń bọ̀ ní àìpẹ́, ibi tí a ti máa kọ́ yín bí ẹ ṣe lè lo Nabos Wallet dáadáa, èyí tí yóò sì jẹ́ kí ẹ lè mọ bí ẹ ṣe lè lò láti lè ṣe èyíkéyìí tó bá wù yín, bí ríra àti títa coin àti bí lílo cross chain lórí Nabos Wallet. Ẹ má gbàgbé kí ẹ bá wa subscribe sórí YouTube channel wa yìí. Bákan náà, ẹ bá wa fẹ́ràn fídíò yìí. Ẹ ṣé púpọ̀. Ìpàdé wa diwọ̀ bí ọjọ́rọ̀. Ó dàbọ̀.